Gbogbo wa là ń gbàdúrà ká jẹun ọmọ. Sunday Igboho ó ní kí ìyá oníyàá má kú, ó ní kí wọ́n má dẹ̀ pa ọmọ ọlọ́mọ mọ́. Ẹ ò jẹ́ kí ìyá Sunday Igboho kó rí ọmọ ẹ̀ jèrè. Ìyá ẹ̀ kú kò lè wá sílùú. I will come again. Sunday Igboho ó ní kí ìyá oníyàá má kú, ó ní kí ọmọ ọlọ́mọ má kú, ó ní kí ìyàwó oníyàwó má kú kú ìyà. Ẹ dẹ̀ fi ìrònú pa ẹ̀yà títí ẹ̀ sílé. Ó dáa o. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi rèé. Gbogbo ìwọ ọmọ Yorùbá tó bá gbọ́ mi lálẹ́ yìí, mo gbà ẹ́ lámọ̀ràn kó share fídíò yìí. Share ẹ̀ sí gbogbo àwọn gọ́vnà mẹ́fẹ̀ẹ̀fà tí a ní nílẹ̀ Yorùbá. Ẹ share ẹ̀ sí àwọn ọba gbogbo ilẹ̀ Yorùbá pátá. Wípé ọba àgbáyé sọ wípé gbogbo ohun tí a bá ṣe lénìí ìtàn ni lọ́la. Àwọn gọ́vnà mẹ́fà tá a ní sílẹ̀ Yorùbá àti ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ẹ pè Tinubu lórí fóònù. Tó bá dẹ̀ jẹ́ pé máa lọ bá lọ́fíìsì, ẹni kó jẹ́ kí Sunday Igboho kó wá ṣe tòkú ìyá ẹ̀ o. Tí ẹ bá wá gbọ́, ìtàn ni lọ́la o. Tí ẹ ò bá dẹ̀ gbọ́, ìtàn ni lọ́la o. Nǹkan tí fẹ́ sọ fún yín nìyẹn. Tó bá wù yín, ẹ lè sọ pé kò lè wọ̀lú o, pé máa pa o. Tó dá bá dẹ̀ wù yín, ẹ ṣiṣẹ́ lẹ́ẹ̀kan tí mo sọ. Ṣùgbọ́n kò sí nǹkan tí olúkálùkù bá ṣe, gbogbo ẹ̀ tán ni lọ́la o. Mo máa tó padà sọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan. Sunday Igboho ní kí ìyá oníyàá má kú. Ó ní kí ọmọ ọlọ́mọ má kú, ó jà fitafita. Ó ní kí bàbá oníbàbá má kú. Ó ní kí ìyá oníyàá má kú, kí àbúrò lábúrò má kú. Ẹ fi ìrònú pa ẹ̀yà títí ẹ̀ sílé, kàkàkà lójú ogun lè. Àá, ẹ̀yin Yorùbá ẹ burú o. Sẹ́mi ni máa mọ ẹni kí nìkan báyìí kí n fi àwọn Yorùbá yìí sílẹ̀ kí má dẹ̀ dáhùn sọ̀rọ̀ wọn máa gan. Ẹ fi gígùn olóore yín lójú. Ah, Yorùbá burú. Ẹ̀yin Yorùbá, ta ló ṣépè fún yín? Ẹ tún wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí. Àgbàlá Gabriel tó tún ràn àwọn èèyàn lọ́wọ́. Ẹ̀yin àìrá tí ẹ̀yin àfáà tí àrá máa padà nù, àtẹ̀yin pásítọ̀ tí àrá máa fọ́ lójú, ẹ tún gbógun tì í. Gbogbo fẹ́ gba àwọn ọmọ ìjọ yín. Ta ló ṣépè sọ Yorùbá? Ẹ ṣá ẹ fẹ́ kéèyàn so ẹ. Oh God, débọ̀ sọ̀rọ̀. Tá a bá ní ká gbọ́mọ sókè. Ní ìmọ̀ bó ṣe kọrin, mo ti gbàgbọ́ orin yìí. Ó ní Tí a bá ní kí a gbé ọmọ sókè, ó ní àwọn ènìyàn máa fà sẹ́yìn. Ṣùgbọ́n tá a bá fẹ́ jẹ́ já ọmọ wálẹ̀, ó ní inú àwọn ènìyàn máa máa dùn. Ó lóun béèrè báwo. Mo regret wípé Ọlọ́run dá mi sílẹ̀ Yorùbá. Àfibi sólóore nìyí. Ọmọ yín ò kí ń ṣògo lójú yín. Ẹni ọmọ Yorùbá tó bá ṣoríire lójú ọmọ Yorùbá, Ọlọ́run ló kó yọ, kì í ṣagbára. Ẹni ọmọ Yorùbá tó bá ṣoríire níṣojú ọmọ Yorùbá, Ọlọ́run ló jà fún, Ọlọ́run ló kó yọ. Àárín ẹhànnà, àárín kìnìún ló gbà ṣoríire. Kí ló dé tẹ ya ọ̀dájú ènìyàn? Kí ló dé tí ẹ ò fẹ́ k'anybody ṣeré lẹ́gbẹ̀ẹ́ yín? Kí ló dé tí ẹ ò lá ẹnu? Kí ló dé tí ẹ ò mọ̀ ju pé kí tọmọlọ́mọ bàjẹ́ lọ? Ẹ̀yin ọmọ Yorùbá, ìjọ ò lè máa kó nínú gbogbo orí burúkú tẹ́ ń ṣe yìí. Ah! Mo rántí ọjọ́ tí Ìgbòho lọ sí Abẹ́òkúta, tí àwọn ọmọ Yorùbá ń wó tẹ̀lé lẹ́yìn. Bàbá o bàbá kẹ̀, bàbá o bàbá kẹ̀, bàbá o bàbá kẹ̀. Láti ìgbà tẹ́ ti gbọ́ pé ìyá ẹ kú látàárọ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ò bá ní dátà, ó lẹ́kẹ́ lọ yá dátà kẹ́ máa sọ fún Tinubu látàárọ̀ tó ti ṣẹlẹ̀ wípé Tinubu jẹ́ kí Ìgbòho wá ṣètò kú ìyá ẹ̀ o. Kẹ́ máa pe ìyàwó Tinubu wípé ìyàwó Tinubu jẹ́ kí Ìgbòho wá ṣètò kú ìyá ẹ̀ o. Kẹ́ máa pe ọmọ Tinubu Ṣèyí Tinubu wípé jẹ́ kí Ìgbòho wá ṣètò kú ìyá ẹ̀ o. Gbogbo yín dẹ̀ fọwọ́ lẹ́rán ẹ̀dẹ̀ wòran. Ẹni ibi ni gbogbo yín o. Ẹ dá o. Ẹ burú gan o. Ẹ wíkẹ́ẹ̀dì o. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ share live yìí o. Ẹ̀yin tẹ́ wà níbí, ẹ̀yin 640 tó wà níbí, ẹ share live tí mo ń ṣe lọ́wọ́ yìí o. Ó wà compulsory. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin gọ́vnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá, ìyàwó Tinubu, ẹ̀yin ọmọ Tinubu, bí Sunday Ìgbòho ò bá wá ṣètò kú ìyá ìtàn ni lọ́la o. Gbogbo àwọn aṣebilẹ̀ Yorùbá lè gbàgbé o, ṣùgbọ́n àwọn olódodo ò ní gbàgbé o. Ẹ má gbin igi oró o, ara ẹ má gbin igi oró o, ẹ má gbin igi oró o, ara ẹ má gbin igi oró o. Aṣọ ọmọ rẹ á jẹ níbẹ̀, aṣọ ìyá rẹ á jẹ níbẹ̀, aṣọ bàbá rẹ á jẹ níbẹ̀, aṣọ. Kò sí àṣegbé láyé, àṣepamọ́ ló wà o. Ẹni agbára tó bá ní tí o bá lè fi ran ọmọ làkejì rẹ lọ́wọ́, orí burúkú agbára ló ní. Agbára rádaràda, agbára òfò ni. Gbogbo agbára tó bá ní láyé, tó bá jẹ́ wípé ó fi ń pa ọmọ làkejì ẹ lẹ́kún ni, tí agbára wà lọ́wọ́ ẹ tó ò lè fi pa ọmọ làkejì ẹ lẹ́rìn. Gbogbo ala máa bẹ̀rù wa níbodè. Ẹ ṣe àláìfù yìí o.
Yorùbá nìkan mo ń bá wí o, ẹ̀yin tó kù, ẹ má ṣe àì o. Tó bá ti jẹ́ ọmọ Yorùbá, tó bá fi ti gbọ́ kíní yìí, mi ò ní Ìgbòho dá o, mi ò ní Jésù ní o, mi ò ní kò sẹ̀yìn o. Ṣùgbọ́n nǹkan tèmi gbọ́ létí mi ni wípé ẹ má pa àwọn àǹtí mi, ẹ má pa àwọn bọ́dà mi, ẹ má ríìpù àwọn ènìyàn mi mọ́ nínú igbó. Nǹkan tèmi gbọ́ tó ń jà fún nìyẹn o. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ní kọ́nà o, mi ò mọ nǹkan mi o. Torí ti ọ̀rọ̀ tèmi wá gbọ́ yẹn.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.